Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àjùmọ̀bí kò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ni. A lot of times a máa ń ṣe mistake, a máa lọ́mọ ìyá wa, ọmọ ìyá wa. Ọlọ́run má jẹ́ ká ní ọmọ ìyá òòṣà. Àwọn ọmọ ìyá mi, they are so toxic to you, tó yẹ pé ìgbà míì ò ní fẹ́ kọ́ wá sọ́dọ̀ ẹ̀. Kì í ṣe gbogbo gbà o, but ká má máa ṣe mistake pé ọmọ ìyá wa, ọmọ ìyá wa, àwa wà focus. Ẹlòmíì, ọmọ bàbá pàápàá ó wúlò ju ọmọ ìyá ẹ̀ lọ, because a lot of times wàá rà àwọn bàbá wọn ò ní like ara wọn, wọ́n máa ní kùsùn ní fúnra wọn, just pé wọ́n jọ ọmọ bàbá. Ṣé èèwọ̀ ni pé kí bàbá èèyàn kó bí àwọn ọmọ mi? It's not a sin. Not that I encourage it, because ní Naija, a lot of our parents, àwọn ló máa ń fa ìpínyà láàrin àwọn ọmọ wọn, because when you start discriminating láàrin àwọn ọmọ ẹ pé léyìí, bóyá o like ìyàwó ẹ, ìyàwó tó fẹ́, because wọ́n ní ìyàwó tí wọ́n bá fẹ́ lọ́mọ ẹ̀ máa ń wúyàn. So sometimes wọ́n á focus lórí ọmọ kan jù kan lọ, but a kì í ṣàwòràwọ̀ tá a fi mọ̀ pé ọmọ kan ló máa tọ́jú wa ní ọjọ́ iwájú. Anybody tó bá ti fẹ́ràn wa, ẹ jẹ́ ká fẹ́ràn wọn. Ẹ má jẹ́ ká máa discriminate nípa pé ilé ọmọ ìyá mi, ilé ọmọ ẹ̀gbọ́n mi, ilé cousin mi ni. Just watch the actions of àwọn èèyàn sí wa. I don't care whether you are my mom's kids or my dad's kids, I will love you, I will pray for you, and it's left for you. But tó bá feel pẹ̀lú mi, even kò tiẹ̀ ṣẹ̀ mí, I won't think evil of anybody, because I'm not going to judge anybody, because mo believe ní ayé tí mo wà ń sìn pé Ọlọ́run rí ọkàn gbogbo wa, a lè purọ́ fúnra wa. But I'm not going to dislike you nítorí ó jẹ́ ọmọ bàbá mi. I might not contact them, because sometimes ọmọ ìyá náà, ọmọ ìyá yàn náà, èèyàn kì í contact wọn. But the only thing pé just keep your each other in your prayers. Ẹ má robi síra yín, ẹ wish ara yín well. But yín omi pé mo máa gbé aago, mo máa pè ẹ́, or mo máa reach out to you. If you reach out to me, I will reach out back to you. Then sometimes I may call you. Ó depend lè tone ẹ sí mi. Tí tone ẹ bá sọ pé mo ní ẹ lára ni pẹ̀lú pípè mi, I may not call you anymore, but yín omi pé mo hate ẹ. So ẹ má jẹ́ ká máa sọ pé ká máa discriminate pé ilé ọmọ ìyá mi, ilé ọmọ bàbá mi. Ẹ tí Ọlọ́run bá rán síyàn, kíyàn dì í mú, because tó bá yẹ pé a jẹ́ ẹni tí bí owó, bí dollar bill, ta lè fi sí ibi iná, ta máa fi rí gbogbo nǹkan tó wà nù ẹ̀, ká rí pé à eléyìí is genuine, eléyìí ò wà genuine, àmọ́ ẹni tá máa dúró tì, àmọ́ ẹni tá máa sá fún. Ẹlòmíì, ẹni tó ń bá ṣiṣẹ́ lọmọ ìyá ẹ̀. Ẹlòmíì, neighbor ẹ̀ òun lọmọ ìyá ẹ̀. Ẹlòmíì, ọ̀rẹ́ ẹ̀ bí ọmọ ìyá ni, because I've seen a lot of people tó yẹ pé they are lucky with their friends, they are like tight, and some of them, they don't live in the same country, but they got each other back. Wọn kì í stab ara wọn. They uplift each other, they clap for each other, they are not in competition with each other. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. But anybody, I don't care, it might even be your in-law lọ́ mú ẹ bí ọmọ ìyá, ẹ mú wọn bí ọmọ ìyá, because sometimes we don't know what we have until we lose it. Ẹlòmíì ní lucky nínú ọkọ tó yẹ pé they love them genuinely. Ẹlòmíì dẹ̀ ní lucky nínú ìyàwó. Ẹlòmíì tiẹ̀ ní lucky nínú in-law, àwọn family ẹ̀, not directly in-law ẹ̀. Wọ́n máa ṣe bí ẹyin ni pé kò gbọ́dọ̀ fọ́. So ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ lónìí o. But anybody that comes to our life, ẹ má jẹ́ ká máa discriminate pé eléyìí ọmọ ìyá mi, eléyìí ọmọ bàbá mi. No, àrínú ara wa o, a dẹ̀ kì í ṣàwòràwọ̀. But anybody tó bá show wa ní love, let us show them love back. Ẹ má jẹ́ ká fi ibi san oore tí anybody bá ṣe fún wa. Let us be genuine, because Ọlọ́run rí gbogbo wa o, a lè purọ́ fún un. Tí ọmọ bàbá bá wá sí ọ̀dọ̀ ẹ tó show ẹ ní love, show them love.
Because I've seen a lot of people tó yẹ pé àwọn ọmọ ìyá wọn pàápàá, wọn kì í bára wọn sọ̀rọ̀. Ẹlòmíì, 20 years ló ti bá ọmọ ìyá ẹ̀mí sọ̀rọ̀, ló ti rí sójú, because they are toxic to each other. But anybody tó bá wá sí life wa, tó bá ṣe dáadáa sí wa, ẹ jẹ́ ká ṣe dáadáa sí wọn, because a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Àná Ọlọ́run rínú gbogbo wa. Ọlọ́run má mú wa o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.